Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé bí tẹ́ gbé ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wo ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Ẹ wo lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìṣẹ́yìn níbi tí wọ́n ti jí àwọn èèyàn kó. Latest update kan wà tí mo mọ̀ọ́mọ̀ mú wá fún wa. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú bí fídíò yìí bá ṣe rí. Ẹ rí i pé ibi ààyè wa kọ́ la wà, studio wa kọ́ la wà, àárín àwọn ìrìn àjò kan lọ bí gbogbo ẹ̀ ó tó ṣe dá sí náà ni. Mo kàn wọ́n pé update yẹn ó necessary ká mú wá fẹ́yìn èèyàn wa, ìyẹn gbogbo ẹ̀yin tí ẹ kì í fi ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n ṣeré. Bó o ló ṣe jẹ́, ṣé wọ́n ti ráwọn èèyàn yẹn mú àbí wọn rí mú? Wọ́n ní wọ́n ti pa èèyàn kan nínú àwọn mẹ́rin tí wọ́n jí kó. Èló náà ń béèrè fún? Ipa wo làwọn fìjìláńtẹ́, ipa wo ni wọ́n ti kó? Gbogbo ẹ̀ lẹ máa wò nínú update èyí tí mo mú wáyé. Ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ káàbọ̀. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Mo mọ̀ wípé nígbà tí ó fi tó bí ọjọ́ bíi mélòó, á padà sáàyè wa, á tún lè mọ gbádùn ara wa sí. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
A rí i pé wọ́n ti pa ẹnìkan nínú àwọn victim wọn. Àwọn mẹ́rin làwọn victim wọn, àwọn mẹ́rin ni wọ́n kó, tí wọ́n sì ń béèrè 20 million lọ́wọ́ wọn initially, but látàrí hot chase sí àwọn local vigilante, àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń fún wọn, eléyìí jẹ́ kó fa sábàbí tí ara fi kan àwọn náà lọ́wọ́ sọ pé àwọn ò tiẹ̀ wá gba 20 million mọ́, 40 million ni lórí àwọn mẹ́ta tó kù. Ẹ má gbàgbé pé wọ́n ti gbẹ̀mí ọ̀kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n sì ti lọ sìnkú ẹnìyẹn sí Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn-ún, wọ́n ti gbé yẹn lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé mọ̀ pé àwọn ẹni táwọn yìí ṣì ń bẹ nínú igbó? Kódà àwọn tó tún tó wa létí náà ni pé wọ́n wọ abúlé kan. Nígbà wọ́n wọ abúlé yẹn, wọ́n mú àwọn tí ó wà nínú abúlé yẹn pẹ̀lú ìpátìkúùkù, wọ́n gba gbogbo fóònù tó ń bẹ lọ́wọ́ wọn. Alẹ́ alẹ́ mọ́rù tó wọ ọbẹ̀ yẹn náà ni wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ gúnyán fáwọn, bẹ́ẹ̀ wọ́n sì gbọ́dọ̀ padìẹ fáwọn. Ṣẹ́yìn náà rí bá ẹ̀yin náà rí bí ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀? Nǹkan tó kàn wá ṣẹlẹ̀ náà ni pé, ṣe rí àwọn tó jẹ́ local vigilante wa, ṣe rí tí a bá ní pé ajá lọ́bọ̀, wọ́n gbìyànjú o, wọ́n sapá takuntakun, wọ́n sapá takuntakun pẹ̀lú bí wọ́n ṣe ń rìn nínú igbó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé ó jẹ́ ọ̀kan lára àwọn tó jẹ́ local vigilante, a ní láǹfààní láti dárúkọ rẹ̀ for the security reason, wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ilẹ̀kùn láti pé àwọn ò ní bí ọmọ ṣe pé àwọn ò ní ẹ̀pà. Ẹ̀pà ni wọ́n máa ń pè ní language tiwọn, èyí táwọn mọ̀ sí ọta ìbọn láti lò, wípé ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn táwọn ń lò fúnra ara àwọn ni. Ká tiẹ̀ wípé àwọn bá rí àwọn nǹkan tí wọ́n dìde wípé tó ẹ̀yin ọmọ wọ̀nyí ọ̀yá, pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí àwọn vigilante ń bẹ yẹn, wọ́n á bá àwọn vigilante ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin sọ̀rọ̀ wípé ọ̀yá, nǹkan báyìí la fún yín, ẹ make sure pé ẹ dẹ́kun irú ìwà yìí nínú igbó. Ṣùgbọ́n nǹkan tá a tún gbọ́ náà ni pé àwọn kidnappers yẹn, wípé kì í ṣe pé wọn ò rí wọn, wọ́n ń rí wọn, ṣùgbọ́n ó lágbára díẹ̀ nítorí pé pẹ̀lú fìtínà, ṣé frustration kan pè ní tí àwọn kidnapper yẹn ń rí, òun ló ṣe okùnfà tí wọ́n fi pa ọ̀kan nínú àwọn tí wọ́n jí gbé. Àwọn tó jẹ́ local vigilante àtàwọn tó jẹ́ security bẹ́ẹ̀ yẹn, wọ́n wò pé ṣé báwọn bá ń kiri àwọn táwọn fẹ́ gbà lọ́wọ́, ṣé wọn ò ní pàpà pa àwọn ènìyàn náà báyìí, ló jẹ́ káwọn ní òtún wípé màjàmásá náà la fi máa kíkanjú, àwọn náà tún padà sẹ́yìn. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà, àwọn tó jẹ́ àwọn tí wọ́n kó, tí wọ́n jí gbé yìí, tí àwọn kidnappers yẹn bá dúró, wọ́n á kó àwọn ènìyàn síwájú wọn. Àwọn tí wọ́n jí gbé yẹn tí wọ́n ń gbìyànjú láti gbà kalẹ̀, wọ́n á kó àwọn yẹn síwájú. Kò yé báyìí, wọ́n á kó wọn síwájú. Àwọn tó jẹ́ kidnapper yìí, táwọn bá fẹ́ yìnbọn, abẹ́ àwọn ènìyàn ni ó ti na ìbọn, ni ó ti bẹ̀rẹ̀ sí yìnbọn. Ṣe é rí pé ó lágbára? Kò sí bí àwọn tó wà wájú bá wọn ṣe fẹ́ yìnbọn tí kò ní bá àwọn tó wọ́n kàn fẹ́ dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, àwọn olóko vigilante wa, wọ́n nílò ìrànlọ́wọ́ láti equip wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní diaspora, London lẹ́ ń wà, ní USA, Canada, United Kingdom, Germany àti gbogbo bí gbogbo tẹ́ ẹ̀ ti ń gbọ́ wa. Àwọn local vigilante wa nílò ìrànlọ́wọ́, pàápàá jùlọ ní Òkè Ògùn. Kò yẹ kírú nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ lókè Ògùn. Ó yẹ ká gbìyànjú láti pé ká wá wọ́ wọn bọlẹ̀, irú ẹ̀ máa wáyé mọ́. Irú rí eléyìí ò ṣẹlẹ̀ rí lókè Ògùn tó fi rí báyìí. Akọ̀rọ̀ yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run Elédùmarè tó bá fún lórí ọ̀fẹ́ láti ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn yìí. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé àwọn àgbààgbà ọjọ́ òun, ṣé wọn ò sí láyé mọ́ ni? Àwọn tó jẹ́ pé ó ní nǹkan ìbílẹ̀ tí wọ́n máa ń lò tí irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, bóyá bí oyin, kí wọ́n máa ṣe àmúlò oyin láti tarú àwọn bẹ́ẹ̀, tàbáwọn nǹkan míì láti ṣe wọ́n báwọn, ṣé wọn ò sí mọ́ ni tí gbogbo eléyìí fi ń lọ báyìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nítorí pé ẹni ìjà ò dé bá ló ń pera ẹ̀ lọ́kùnrin o, nítorí pé àwọn tó jẹ́ security, àwọn vigilante, local vigilante, àwọn OPC, àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n sa ipá o, tẹ̀gàn ní ẹ o, wọ́n sa ipá gan-an tá a sì gbọ́dọ̀ yìn wọ́n. Eléyìí náà ló jẹ́ ká tún máa dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé àwọn Àmọ̀tẹ́kùn dìde, nítorí pé wọ́n sapá, ṣùgbọ́n ìrànlọ́wọ́ tí wọ́n nílò ó pọ̀ láti lè jẹ́ pé kó lè máa dojúkọ irú àwọn ẹni báyìí, nítorí pé nǹkan tí àwọn ènìyàn gbé lọ́wọ́, ọta òwò wọn, ọta àbọn ò mú àwọn eléyìí o, nítorí pé ọta àbọn yẹn gbogbo ìgbà ló ń bẹ lọ́wọ́ tiwọn, ọta àbọn tí ò lè tán láéláé ni tí wọ́n fi parí operation tó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ àwọn local vigilante àti àwọn Àmọ̀tẹ́kùn wa ń kọ́, báwo ni àwọn ní ó ṣe ní àwọn ọta tó tó ànító àti àníṣẹ́kù láti máa kojú irú àwọn nǹkan báyìí? Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tó ń hùwà burúkú yìí, wọ́n kàn máa hùwà yìí, wọ́n sì máa jẹ lọ. Bẹ́ẹ̀ náà ni kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kódà nígbà tá à ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan tó jẹ́ ara àwọn tó jẹ́ pé wọ́n jọ ń rin inú igbó yẹn, tó jẹ́ àwọn local vigilante wa, wọ́n ní pẹ̀lú owó tí àwọn èèyàn ń béèrè yìí, káwọn ti ẹ̀rẹ́ nìkan pé tó ọ̀yà ẹ̀yin vigilante káàkiri ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀yà ẹ gba 1 million yìí tàbí 2 million yìí, ọ̀yà gbogbo tẹ bá nílò, ẹ make sure pé àwọn ẹni yìí wọn ò lọ lásán. Wọ́n ní yóò jẹ́ ìwúrí fáwọn táwọn sì ṣiṣẹ́ yẹn takuntakun ju pé kí wọ́n kàn lọ sanwó sínú gbá tù lọ, nítorí pé àwọn èèyàn yòówó náà ń béèrè fún láti 20 million lọ sí 40 million. Owó kékeré kọ́fà. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa ni o, nítorí pé nǹkan bẹ o lẹ́sẹ̀ ràǹgó o, torí pé gbogbo ẹ̀ ó ti gba ìfura báyìí. Ọlọ́run Elédùmarè kò ní fi wá ṣe kòńgẹ́ láburú o. Àánú Ọlọ́run ọba mi kò ní fi wá sílẹ̀. Láti iléeṣẹ́ Ọlọ́fin Rédíò náà láti ń update yín pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀. Ojú òní tì yín, ẹ bá wa share broadcast yìí, ẹ love ẹ̀. Àánú Ọlọ́run kò ní fẹ̀yìn náà sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ náà ní náà ló ní ká fi tó yín létí, nítorí pé kéèyàn wọnú igbó lọ, kó wọnú oko olóko, kó bá wọn lábúlé wípé wọ́n gba fóònù lọ́wọ́ wọn, ẹ gbọ́dọ̀ gúnyán fáwọn, ẹ sì gbọ́dọ̀ tó yẹ pé pẹ̀lú ìkú, pẹ̀lú túláàsì tí wọn ò sì gbọ́dọ̀ wí, tí wọn ò gbọ́dọ̀ wí. Àwọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn ní òkan lè ṣàdédé yìnbọn sáàrin wọn, torí pé àwọn tó fẹ́ gbà á lẹ̀, á jẹ́ pé wọ́n ò waste ẹ̀mí tiwọn náà. Ọlọ́run Elédùmarè kó ṣàánú wa o. Ẹ ní bọ́ sọ́wọ́ ajínigbé o, àwa náà ò ní bọ́ sọ́wọ́ ajínigbé o. Ìrànlọ́wọ́, àwọn èèyàn yìí nílò ìrànlọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fáwọn tó jẹ́ local vigilante kí iṣẹ́ wọn kó fi lè júṣe, nítorí pé nǹkan téèyàn mú lò láti lè kojú irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò ní lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ local vigilante yẹn, owó ara wọn ni wọ́n fi ń ra nǹkan tó jẹ́ bí ọta ìbọn. Kò rọrùn, kò rọrùn. Iṣẹ́ ìlú náà ni wọ́n ń ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́. Ojú òní ti gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba mi bẹ́gi ọlà fún láwùjọ. Ẹ̀yin náà mọ àwọn local vigilante tó wà lágbègbè yín, tàbí àwọn tó wà ní tẹ́yin náà mọ̀ gbọ́dọ̀ kẹ́ ẹ pè wá. Tó bá sì jẹ́ pàwọn náà la fẹ́ pè ní, a lè ní oore ọ̀fẹ́ láti direct ń sáwọn kan, ṣùgbọ́n kò necessary pé kẹ́ pè wá. Àwọn local vigilante tẹ́yin náà bá mọ̀ láwọn ìjọba àbílẹ̀, bóyá wàá jọ wà ní o, Kájọlà ní o, Ìtẹ̀síwájú ní o, Ìsẹ́yìn ní o, láti pé kó lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́, nítorí pé èyí tó ń ṣẹlẹ̀ yìí ó lágbára, ó sì yẹ ká wa egbò rẹ̀ délẹ̀. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ní nǹkan tó dájú lọ́wọ́, àwọn náà yẹ kí wọ́n dìde sọ̀rọ̀ yìí kó gbogbo ó lè lọ bó ṣe yẹ. Kò yẹ kí àwọn kìíní yìí kó jẹ́ gbé. Ó yẹ ká fi ẹ̀rù yẹn, ká gbin ìbẹ̀rù yẹn fún àwọn kidnappers yẹn tó yẹ pé láyéláyé wọn, wọn ò ní dánrú ẹ̀. Tó bá sọ pé àwọn fẹ́ lọ ṣe nǹkan ní agbègbè Òkè Ògùn, wọn ó bá ẹ̀rù ó bà wọ́n pé láyé àwọn ò lè lọ bẹ̀ yẹn. Ó yẹ ká gbé ìbẹ̀rù yẹn bá wọn ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní ti gbogbo wa o. Láṣẹ Elédùmarè, n ò ní jọ́mọ yín gbé, n ò ní jáya yín gbé, n ò sì ní jọkọ yín gbé, nítorí pé ẹni tó kàn náà ló mọ̀. Ó dàbọ̀.